Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi ọba ikú. Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi ọba ikú. Ẹ gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi ọba ikú. Ẹ gbéga, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù Kristi ọba ikú.
Only the living can praise his
Alààyè ni ó máa yàn.
Alààyè yín bá.
Alààyè ni ó máa yàn.
Alààyè ó.
Alààyè ni ó máa yàn. Báwa tí ń ṣe lóní Olúwa.
Bí Prophet olówó pọ̀rọ̀kú ti ń
Alààyè ni ó máa yàn.
Wọ́n rí ọdún èyí.
Alààyè ni ó máa yàn.
Tilétilé.
Alààyè ni ó máa yàn. Báwa tí ń ṣe lóní Olúwa. See what you've done for us.
Àyìnyàn ló ń bá yín dúpẹ́.
See how you set us free.
Evangelist owó ẹ̀yẹ.
For you are the living God. Oh, There is no one like you.
Ó ń gbọ́ Ọlọ́run ga. Wọ́n ní a bá yín dúpẹ́.
See what you've done for him.
Pásítọ̀ Abíọ́dún Pásítọ̀
See how you delivered him.
Wọ́n ní o ṣé o ṣé.
For you are the living God. Oh, Is there no one like you?
Lórí ayé bàbá wa.
Ekwueme, Ekwueme.
Tàtiwá Tọ́pẹ́ ló ń sọ bẹ́ẹ̀. Ẹ sọ, ó ń gbé Ọlọ́run ga lórí ayé yìí.
Ekwueme, Ekwueme. You are the living God.
Ọba tó pa yín mọ́.
Oh, is there no one like you?
Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Bàbá olówó pọ̀rọ̀kú ló sọ wípé ó tẹ́ mi lọ́rùn kí n jó fọlọ́run mi.
Kúlùmùkẹ́
Máa jó fọlọ́run mi. Olówó pọ̀rọ̀kú máa jó, ó tẹ́ yín lọ́rùn kí ẹ jó fọlọ́run àánú o.
Kúlùmùkẹ́
Máa jó fọlọ́run àní. Òmùkùlù,
Ó mú kẹ̀kẹ́.
òmùkùlù, àlómùkùlù, Ẹ bá mi rá bàbá.
Ó mú kẹ̀kẹ́. Ó mú kẹ̀kẹ́. Ó mú kẹ̀kẹ́.
Òmùkùlù, òmùkùlù, mùkùlù, mùkùlù, òmùkùlù, òmùkùlù, òmùkùlù mù kẹ̀kẹ́, òmùkùlù, òmùkùlù mù kẹ̀kẹ́, Ẹ bá mi rá bàbá fún bàbá Òmùkùlù, Lórí ayé yìí, ẹjíjó ọpẹ́, òmùkùlù,
Ó mú kẹ̀kẹ́. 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 Ó mú.